Ó tún ti ṣẹlẹ̀ o, wọ́n tún ti gbé ń tẹ́ ẹ mọ̀ jẹ́ dé o, wọ́n ti gbé ń tẹ́ ẹ mọ̀ jẹ́ dé. Àlàbí onímọ̀. Ẹ wò, ẹ̀yin tẹ́ ẹ bá tí ì rí fídíò náà, ẹ kọ́kọ́ lọ sábàlá àríwísí, ẹ bá ń tẹ "I need the video". Ta ló gbé fídíò ìyá ojú abẹ síkànnì ayélujára? Gbogbo ẹ̀ ní tù láṣìírí fún yín pátápátá, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀. Ta ní jẹ́ ojú abẹ gan? Bó ló ṣe jẹ́? Kí ló dé tí wọ́n fi fi fídíò ẹ̀ síkànnì ayélujára? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ojú abẹ gangan ti jáde pé lóòótọ́ ni wọ́n ti fi fídíò òun síkànnì ayélujára o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo nǹkan kì í bẹ́ẹ̀ o. Ṣé pé àwọn ìyá tí wọ́n ti pé 57, 58, ṣé pé nǹkan tún kí ẹsẹ̀ rago wọn? Ẹ̀yin olólùfẹ́ mi, mò ń bọ̀ ná kí n wá tú pẹrẹpẹrẹ àti bó lẹ́ ṣe rí fídíò náà wò. Ẹ máa tẹ "I need the video". Nǹkan kí ẹsẹ̀ rago.
Pé wà post ẹ̀ post. It is not AI. Go and check it. It is not AI. He has posted it as he said.
Wọ́n wá tún wá gbé òbò ojú abẹ lọ sí orí Telegram. Wọ́n gbé òbò ojú abẹ. Ẹjọ́, ta ló ti rí fídíò òbò ojú abẹ yẹn? Ta ló lè ṣe irú ẹ̀ ná?
Kó tó di pé màá bọ̀rọ̀ lọ, ojú abẹ ìyá yìí, wọ́n ti pé 58 years, ṣùgbọ́n bó o ní fídíò wọn sì bọ́ sí kànnì ayélujára? Ṣẹ́rí wọ́n fẹ́ ọmọdékùnrin kékeré kan, èèyàn nílùú èbó ní ọjọ́ wa. Ìjà kan wá ṣẹlẹ̀ láàrin òun àti single ọkọ àwọn single mother, èèyàn Akeem. Gbogbo yín náà lẹ mọ̀ ọkọ àwọn single mother lórí TikTok. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tún ti mójú abẹ náà, Khadijat Títílayọ̀ ló kọ̀ ìyá yìí jẹ́, tí wọ́n sì ń gbádùn ara wọn, táwọn náà máa ń ṣe live show lórí TikTok. Ìjà yìí wá gbóná girigiri. Ẹ wá mọ ibi tí problem ti wá, torí gbogbo ẹ̀ ní ṣàlàyé fún yín. Nígbà tí ìyá yìí wá sílùú Nàìjíríà, fóònù ẹ̀ bàjẹ́, ó wá lọ tún fóònù ṣe nílé ẹnjìníà. Ibi tó ti lọ tún fóònù ṣe nílé ẹnjìníà, ẹ wò, kí n tó máa narrate story náà lọ, ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò kan kékeré fún yín, ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín o. Ẹ má ẹ lọ ibì kankan o, àti pé bó lẹ́ ṣe rí fídíò náà wò, ẹ ṣáà wà pẹ̀lú mi. Bámbàm ni mo wà fún yín. Ẹ ti mọ̀, lórí ìkànnì tiwa, a máa ń ṣàlàyé gbogbo ẹ̀, á lọ wádìí ẹ̀ fínífíní ká tó mú wá fún yín. Nǹkan kí ẹ ṣe ràgó, ó lágbára.
Mo ti bẹ̀rẹ̀ ọmọ bíbí láti 12 years. 12 years ni mo ti bẹ̀rẹ̀ ọmọ bíbí, as you said. Mẹkáníìkì tó sì tí mo sì bí gbogbo ọmọ fún. Gbogbo àwọn ọmọ méjèèjì ti ní àlùbáríkà. Two chartered accountants, one doctor, medical doctor.
N tí ì dé, mo sì ń ṣàlàyé ọ̀rọ̀ bọ̀ náà ni mo ń mẹ́yẹ bọ̀ lápò. Ẹ̀yin náà ti gbọ́ pé ìyá Khadijat tí gbogbo àmọ̀ sí ojú abẹ kì í sọ ọmọ kékeré rárá. 58 nìyá yìí. Lẹ́yìn ọmọ méje ní wọ́n tó ra ọmọdékùnrin léńjẹ léńjẹ mú, tí wọ́n jọ ń jẹ mọ̀kúndùn, wọ́n jọ ń gbádùn ara wọn. Ẹ wo, ìfẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ torí pé n tó gbé àwa gan ni pé bó o ní fídíò ṣe jáde. Nǹkan kì í bẹ́ẹ̀. Ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àtọkọ àwọn single mother, ìjà ilé débi pé ìyá ojú abẹ bọ́ síkànnì ayélujára TikTok. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tí ò ṣeé máa gbọ́ sétí nípa ọkọ àwọn single mother. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo ń sọ bọ̀ lẹ́yìn. Mo nígbà tí ìyá ìwá Nàìjíríà, fóònù ẹ̀ bàjẹ́, ó lọ fẹ́ ẹnjìníà tó lọ tún ṣe. Ṣé bẹ́ẹ̀ ni fídíò ti jáde ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa bá mi ká lọ. Kí wàá ní ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àtọkọ àwọn single mother? Ìjà ilé débi pé ìyá ìbọ́ta, ó ní Akeem ọkọ àwọn single mother póun àti ìyá rẹ̀ wọ́n jọ ń gbé nǹkan sí nǹkan, wọ́n ń gbé logo sí laga, wọ́n ń gbé laga sí logo. Ọ̀rọ̀ ilé mò ń bọ̀ ná, ẹ gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí ìyá ojú abẹ sọ.
Ìwọ tí wà á ti jẹ́ ẹjọ́ mugbó tẹ́jọ́ ń bára yín sùn. Ìwọ tó ń kí okó bọ ìdí ìyá tó bí ọ. Ìwọ tó ń kí okó, òun kí okó bọ ìyá tó bí ọ, òun kí okó bọ nídìí.
Ọ̀rọ̀ yìí pọ̀ jù débi pé ó bí ọkọ àwọn single mother yín Akeem, ó bínú, ó sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n búya rẹ̀, ó ní ọjọ́ ọkú rẹ̀ ò tí ì pé. Ó dájú pé ọjọ́ ọkú rẹ̀ ti pé, ìwọ lọ yẹ. Ibi tí wọ́n bá ti ń bú èèyàn, ẹ mọ̀ pé èèyàn fàṣọya, tàbí tí wọ́n ń bú òbí èèyàn, èèyàn ó dùn ún bẹ́ẹ̀, èèyàn jà tán ni. Sákìmù lọ́wọ́ á fi fídíò tàbí. Ẹ̀yin náà mọ̀ pé níkànnì tiwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, ọ̀rọ̀ kan ẹ̀rí kan ni, torí pé déwájú dẹjọ́ ìdẹ̀yìn ìdàsọ̀. Ẹ já gbọ́ lẹ́nu ọkọ àwọn single mother Akeem gangan, sóun ló fi fídíò ta àbó nǹkan toró náà tó sọ pé.
Ọkọ Ojú Abẹ ló fi fídíò síta, yín o Dami. Mò ń bọ̀ yìí tí ìfẹ́ lọ ọbẹ̀ ẹ jẹ́ akọ́gbọ́n tákìmù sọ gangan.
Ní èèyàn, ẹ lọ wò bóyá yín lórí Telegram, Káṣá Máa Dúpẹ́ òbó Kádíjà, ó ti wà ń ta. Mo ti send camera dẹ̀ síta, mo ti wà lórí. Ẹ lọ follow Káṣá Máa Dúpẹ́ TV, ó wà lórí Instagram. Ẹ lọ fẹ́ tẹ bá fẹ́ rí òbó Kádíjà, òbó kímú gangan, ó máa post ẹ̀ sórí link ẹ̀ ní Telegram. Kẹ lọ wò, kẹ lọ have fun, ẹ lọ fòbó yá yín ṣe sopi.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ dáadáa lẹ́nu Akeem pé òun lòun fi fọ́nrán náà síkànnì ayélujára. Ẹ má ọ̀rọ̀ ò tí ì tán. Nínú fídíò mélòó náà tún wá tún ti sọ pé kì í sòun lòun fi síkànnì ayélujára. Kódà Kásá Máa Dúpẹ́ tó tún sọ pé òun send ẹ̀ sí, ìyẹn náà tún ní kò send nǹkan kan sóhun. Tá a lọ́ wá gbé fídíò síkànnì ayélujára? Kò sẹ́ni tó fẹ́ẹ́ fẹ̀bọ́ tónù jẹ̀sù. Àwọn kan ní pé látọ̀dọ̀ boyfriend Ojú Abẹ ló ti jáde. Ẹ jẹ́ gbọ́n tí kọ́ má dàbí ìgbà pa ń sọ̀rọ̀. Ẹ jẹ́ gbọ́n tí Kásá Máa Dúpẹ́ gangan tóun gangan sọ lórí ọ̀rọ̀ náà. Mò ń bọ̀, ẹ má tún tí ì lọ ibì kankan o. Ẹ̀yin náà ti ń gbọ́ bọ́rọ̀ sí ń lọ bí ṣe ń bọ̀.
Watching me, this is Kasha Madupe. Ẹ jẹ́ n jókòó dáadáa. Now, I am Kasha Madupe Talks. I am not Kasha Madupe TV.
Ọ̀rọ̀ náà ti wá di sọ àtàyànyàn níkànnì ayélujára TikTok, torí pé ìyá Ojú Abẹ ń dúndùn pé Akeem ọkọ àwọn single mother ló lọ́ọ́ gba fídíò òun lọ́dọ̀ ẹnjìníà tóun lọ́ọ́ ti tún fóun ṣe nígbà tóun lọ Nàìjíríà. Kódà ó ti lóun ọ̀fọ̀ ọlọ́pàá gbé ẹnjìníà tóun lọ́ọ́ tún fóun ṣe lọ́dọ̀ ẹ̀. Akeem ọkọ àwọn single mother ń dúró dúró pé òun kọ́ lòun fi fídíò náà síkànnì ayélujára. Akeem ọkọ àwọn single mother tún wá ń dúró dúró pé òun ló mọ ibi tí fídíò rẹ̀ ti jáde, bóyá boyfriend ẹ̀, èèyàn Dami, ló fi síkànnì ayélujára, pé bóyá kò tẹnu dáadáa. Oríṣiríṣi nǹkan ló sá ti ń lọ níkànnì ayélujára. Àwọn ènìyàn ti ní ee torí pé ìyá yìí ti pé 58 o, ìyá yìí sì tún wà ń bẹ́ o, ó spere spere ni o. Mo rò pé ẹ̀yin náà rí i pé ọmọ dùn síbẹ̀, gbogbo ẹ̀ dúró tán ni o. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Ẹ mọ̀ pé tí n bá sọ pé nǹkan kì í ẹsẹ̀ ràgó, nǹkan kì í bẹ̀ náà nù. Ẹ máa lọ sábàlá ẹ tẹ I need the video. Bí bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ Kásá Máa Dúpẹ́ ọkọ àwọn single mother àtọ́jú abẹ́, á tún bá máa fún yín. Ṣùgbọ́n bó ṣe ń lọ ìbáyìí ní ìsìn, in tí àwọn ènìyàn fẹ́ mọ̀ gan ni pé wọ́n fẹ́ mọ ẹni tó fi fọ́nrán sí kànnì ayélujára gangan. Torí pé Akeem dúró dúró pé sẹ́, kódà àwọn èèyàn ti ń sọ pé ṣe bẹ́ẹ̀ jọ wà, torí pé bá a ti ń sọ̀rọ̀, Akeem náà ti kó Nàìjíríà. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ jọ wà ní Europe kan náà ni, pé tí wọ́n bá fi ọlọ́pàá gbé e pé yóò jẹ́wọ́. Báyìí ní ìsìn, àwọn tọ́lọ́pàá ó kó yóò pọ̀. Ojú Abẹ tí lóun ó fi ọlọ́pàá mú ẹnjìníà tó ń lọ tún fóun lọ́dọ̀ ẹ̀ sí. Àwa tí mọ̀ báyìí yóò fi ọlọ́pàá mú ọkọ àwọn single mother náà. Gbogbo ẹ̀ sáà ti tó ata yanyan. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ tí ẹ ní ìdí fídíò sí kàn ní abala àríwísí. Kò tí ẹ̀ tún sí ẹ̀gẹ́ ẹ wo ó lè.